Ẹ káalẹ́, ìròyìn ọjọ́rọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Wonderful Ẹ̀fọ́wà pẹ̀lú oníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Regina Chukwu sọ ìdí tí ọkọ rẹ̀ ṣe ní kó gún òun ní abẹ́rẹ́ ikú lẹ́yìn ọdún 3 ìgbéyàwó àti oṣù 4 tó bímọ. Omíyalé pa 100 èèyàn nípínlẹ̀ Niger, ọ̀pọ̀ dúkìá ṣègbé. Ìròyìn náà rèé lẹ́kùn-únrẹ́rẹ́. Regina Chukwu, gbajúgbajà òṣèré tíátà ní orúkọ rẹ̀ gba orí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí ni pé Regina sọ̀rọ̀ lórí ohun tó sọ ọ́ di opó ọ̀sán gangan àti bí ó ṣe pàdánù ọkọ rẹ̀ lẹ́yìn ọdún 3 tí wọ́n ṣe ìgbéyàwó àti oṣù 4 tí wọ́n bímọ. Òṣèrébìnrin náà tẹnu bọ̀rọ̀ lásìkò tó ń bá akẹgbẹ́ rẹ̀ Bíọ́lá Báyọ̀ sọ̀rọ̀. Ó ní òun tètè ṣe ìgbéyàwó gẹ́gẹ́ bí obìnrin, pàápàá òun lọ́kọ nígbà tí òun sì wà ní ilé ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí Regina Chukwu ti ṣàlàyé, ìlera ọkọ òun di nǹkan tó le ju ẹ̀mí rẹ̀ lọ ní kété tí òun bí ọmọ kejì. Òṣèré náà, ẹni ọdún 65, ní gbogbo ìgbìyànjú ni òun sà láti dóòlà ẹ̀mí ọkọ rẹ̀. Kódà, ó ní òun tẹ̀lé lọ sí abúlé rẹ̀ nípínlẹ̀ Anambra níbi tí wọ́n ti ń tọ́jú rẹ̀ ní ìlànà ìbílẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ akitiyan, Regina pàdánù ọkọ rẹ̀ lẹ́ni ọdún 28. Mo rí bí bàbá ọkọ mi ṣe ń fà á, tó ń fà á pẹ̀lú ọwọ́ méjèèjì. Ó ní ó ti kú, inú bí mi, ọjọ́ kejì ni mo lajú lẹ́yìn tí mo dákú. N kò ní àǹfààní láti sọ pé ó dàbọ̀ fún ọkọ mi, ó ṣàlàyé. Lẹ́yìn tí a sin, tí a parí gbogbo ètò, àwọn ẹ̀gbọ́n rẹ̀ lóbìnrin ní kí a máa padà sílùú Èkó. Chukwu tẹ̀síwájú pé ní ìlànà àṣà ìdílé ọkọ òun, ìyàwó wọn ni òun sì jẹ́, àyàfi tí àwọn ẹbí mi bá dá owó orí tí wọ́n san padà fún wọn. Ó fi kún un pé ìdílé ọkọ òun gba àkọ́bí ọmọ òun kúrò ní àkàtà òun nítorí ìlànà àṣà wọn. Lónìí báyìí, mo sì jẹ́ ìyàwó fún wọn, bẹ́ẹ̀ ni n kò kọ ọkọ mi sílẹ̀, ó sọ̀rọ̀. Ìyàwó sì ni mí, n kò jáwèé fún ọkọ mi. Tí mo bá jáwèé tí mo ní ọkọ mi tó sì dá owó orí wọn padà, mi kì í ṣe ìyàwó wọn mọ́ nígbà náà. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run má jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí mi, àṣà wọn nìyẹn. Ó ti tó 110 èèyàn tó ti pàdánù ẹ̀mí wọn báyìí nínú ìjàm̀bá omíyalé tó wáyé nípínlẹ̀ Niger. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Niger, Niger State Emergency Management Agency, Dókítà Ibrahim Hussaini fìdí òǹkà náà múlẹ̀ fún BBC. Gẹ́gẹ́ bó ṣe wí, alẹ́ Ọjọ́rú ọ̀sẹ̀ yìí ni ìṣẹ̀lẹ̀ omíyalé ọ̀hún wáyé níjọba ìbílẹ̀ Mokwa. Òjò ńlá tó rọ̀ ló fà á tómi fi ya bo àwọn ilé kiri tó ba ọ̀pọ̀ ilé ìtajà jẹ́ pẹ̀lú àwọn ọjà tí wọ́n ń tà. Òjò náà kò ṣàì ba àwọn nǹkan oko jẹ́ pẹ̀lú, bí àlàyé tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bó ṣe wí, alẹ́ Ọjọ́rú ọ̀sẹ̀ yìí ni ìṣẹ̀lẹ̀ omíyalé ọ̀hún wáyé níjọba ìbílẹ̀ Mokwa. Àtẹ̀jáde tí NEMA fi síta lọ́jọ́bọ̀ ṣàlàyé pé agbègbè méjì ni ìdààmú omíyalé náà bá. Òjò ńlá rọ̀ fún ọ̀pọ̀ wákàtí, bẹ́ẹ̀ ni àgbàrá òjò bẹ̀rẹ̀ sí í pọ̀ sí i tó sì ń bo àwọn ilé mọ́lẹ̀. Omi náà bo ilé tó lé ní 50 mú pẹ̀lú àwọn èèyàn tó wà nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni àtẹ̀jáde NEMA wí. Àjọ náà ní òun yóò ṣiṣẹ́ púpọ̀ pẹ̀lú ìjọba ìbílẹ̀ Mokwa, àwọn òmùwẹ̀ àti àwọn akin èèyàn tó bá lè ṣe ìrànlọ́wọ́ láti máa dóòlà àwọn èèyàn tí kò bá tíì kú. Bákan náà ni wọ́n ní wọn yóò máa gbé àwọn tó bá ti kú jáde. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Regina Chukwu sọ ìdí tí ọkọ rẹ̀ ṣe ní kó gún òun ní abẹ́rẹ́ ikú lẹ́yìn ọdún 3 ìgbéyàwó àti oṣù 4 tó bímọ. Omíyalé pa 100 èèyàn nípínlẹ̀ Niger, ọ̀pọ̀ dúkìá ṣègbé. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára wa bíi ti Facebook, Instagram, X, TikTok àti YouTube. Kó tún tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Wonderful Ẹ̀fọ́àpẹ́.